Kábíyèsí o. Mo yí ká tọ̀tún. Kábíyèsí o. Mo yí ká tòsì fún gbákejì òrìṣà Ọ̀ṣìngítù ti wá di òòṣà. Òòṣà kúnlẹ̀ bọ àṣẹ tó bá bá pa tòun ló ti wá. Láti inú oyún láti mọ̀ pọ́ ọba ni. Ọba Ìsá dàgbà tán, ó wà láàrin àwọn ìjọba. Orí tó.
All right. Ẹ̀yin tèmi ní Houston, Texas. All right, the lion ló wà bíbá. All right, kìnìún gangan fúnra rẹ̀. All right, on the 27th of this month, by the grace of God, we are going to be hosting Olórí Fọláṣadé Ọláníyan. All right, by the grace of God, ọjọ́ yẹn máa lárinrin gidi gan. The lion is going to be there. We're going to be there to actually make you laugh. You're going to celebrate. You're going to feel fine. Má jẹ́ n tàn ẹ́ jẹ. If you are not there on that day, you are not anywhere. I'm going to be with Shina Ayo Oyinlola.
Ayaba, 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 ayaba onípòkíà, ayaba.
Ayaba onípòkíà, ayaba. This is me, Romy, welcoming the Ìyáàfin Laniyan, Onípòkíà of Ìpòkíà Kingdom. Tí kò yí pé àwọn èèyàn mi, àwọn fans mi, àwọn fans ọba fúnra ẹ̀, everybody on the 27th of December, wọ́n wá sí Amala Zone lórí basement ńgbà yẹn, ó máa bad gan.
Kájọ host Olórí Fọláṣadé Ọláníyàn, aya Ọba Ṣọlá Ọláníyàn, Onípòkíà of Ìpòkíà. Ọjọ́ Sunday òun ni ayẹyẹ yìí máa wáyé ní on the 27. Ẹ jẹ́ ká pàdé níbẹ̀. Èmi Akeem Alamu Adéwálé, èmi náà máa wà níbẹ̀ lágbára Ọlọ́run. Ọmọdé ẹgbẹ́nu sí, àgbààgbà ẹgbẹ́nu sí, gbẹ́nu sí, no be poison gbà kó jẹ́ tùǹgbà tiwa ò lè ṣá làwọn tiwa ò ṣe kí ń gbọ́ ṣá.
Lọ́láfàdúróyè ni wọ́n ń pè mí. Mo fi àsìkò yìí sọ fún yín pé Olórí Ọba Ṣọlá Ọláníyàn, Olórí Ọba Ìpókíà, wọ́n wà ara ní Houston yìí. A dẹ̀ fẹ́ yẹ wọn sí ní on the 27th, ní on the 27 oṣù yìí gangan ni. A fẹ́ kẹ́ jáde wá ká yẹ wọn sí tọ̀yàyà tọ̀yàyà. Ṣẹ̀bọ́n ní tàpọ́nlé tàpọ́nlé là ń kọ́ ba. Ẹ jẹ́ ká jáde ká yẹ wọn sí. Come party with us, come be our guest on the 27th of this month. Thank you.
Ọba Ìsá dàgbà tán, ó wà láàrin àwọn ìjọba.
Ìbárí ṣókìdé wálé o, Ọlábànjọ ọmọ dáàdì ẹ̀, Àkànjí ogun o, ọmọ màmá ẹ̀, Adéwálé o, nítorí Fọláṣadé Ayaṣọlá Ọláníyàn, Onípòkíà àti ìlú Pòkíà o, ni mo ṣe ń pe gbogbo èèyàn, ẹ jáde sí ìta o. Tó bá di 27 of December, èmi nìkan kọ́, eléré pọ̀ níbẹ̀. Kẹjẹ kájọ pọ́n àyàbá lé olórí la Fífọláṣadé olórí la Fífọláṣadé Ayaṣọlá mi Ọ̀làníyàn o, Onípòkíà àti ìlú Pòkíà.
Small but mighty, aka Hiyabe. I'm using this medium to invite you all to all come out on the 27th of this month to honor our queen, Our Royal Highness Folashade Olaniyan, the Onipokia of Ipokia Kingdom. We're celebrating on the 27th of this month. You are all invited. Please, let's come out and celebrate her. I mean, Oduniwo Okishaibo Folokowa, she and her husband, they've been a great impact in this Houston. So let's celebrate her. Come on, come on.
Hello, my people. My name is Olasimbo Idowu, the CEO of Amala Zone Worldwide. I'm using this opportunity to welcome Olori, the Queen of Ipokia of Ipokia Kingdom, back home to Houston, Texas. We welcome you. Ẹ̀yin tèmi, ẹ pàdé wa, ẹ jẹ́ ká rọ̀gbà yí wọn ká, ká yẹ wọn sí, ká ṣe jọ ṣe ayẹyẹ yẹn ní on the 27th of December 2020. God bless you. See you there.
Ìwáyé dodo bí òkè, àti wà lókè.
Orúkọ mi ni Akin Aláìlúwà, tí gbogbo èèyàn mọ̀ sí Akin Aláìlúwà Entertainment. Mo ń fi àsìkò yìí kí olórí wa Onípòkíà of Ìpòkíà Kingdom káàbọ̀ sáàrin wa. A máa ṣe welcome back home party fún wọn ní December 27. Èmi náà máa wà ńbẹ̀ àtàwọn tó jẹ́ sọ̀mọ̀rì nínú Houston, Texas. Inú mi á dùn tí n bá rẹ̀yìn èèyàn wa láti fi welcome Olórí wa padà sí Houston.
Ọmọ anílẹ̀dẹ̀ ìfọyín, ọmọ fàtàrí kò rọ, ọmọ òun lára ẹ, òun lára mi, kò sẹ́ni tí ó ní òun lára o. Ẹ jọ, ẹ̀yin èèyàn wa, tí ó bá di on the 27, ẹ jẹ́ ká welcome olórí wa, Olórí Ṣadé Ọláníyan, the olórí of Ìpókíà Kingdom. A fẹ́ kí wọn káàbọ̀ padà sílé ní Houston, Texas níbí tó bá di on the 27. Gbogbo yín, ẹ túyàyà, ẹ túyàyà, gbogbo jíjẹ mímu ìrọ̀rùn ni o. Èmi Fẹ́mi Johnson ni máa wà bẹ́ẹ̀ tí máa dàjọ́ bọ̀. Ẹ sábà fẹ́ ṣe máa ṣe máa ṣe, a máa jó pẹ̀lú lórí ṣínà yoyin lọ láti kùtùkùtù àràdá, á fún wa lẹ́fẹ̀ẹ́, à rẹ́rìn, à jó pẹ̀lú lórí. Ẹ sábà Fẹ́mi Johnson ló ní kẹ́jẹ́ ká dìde jó yé.
Èmi Ṣáínà Ayọ̀ Oyinlọ́lá, mo máa wà ńbẹ̀. Òun ló máa dùn, ló máa lárinrin o, ó máa dùn ẹ́ tó bá wá.
Yeah, on that day, 27th of the month of December 2020, kọ sílẹ̀. You don't want to miss out.
Jíjẹ mímu ìrọ̀rùn ní lágbára lọ́dọ̀ Ọlọ́run wa.
Ohun abáfẹ́sọ̀ fún ló ń da. Kábíyèsí. Inú mi dùn gbọ̀ngàn Fọláṣadé. Bẹ́ẹ̀ ò bá lè jọ ẹ máa bẹ̀rù. Àsìkò yìí ti yàtọ̀, gbogbo nǹkan lẹ gbọ́dọ̀ máa ṣe. Ẹ gbọ́dọ̀ mọ bọ́n ṣe ń jójó àfáà. Ẹ gbọ́dọ̀.